Mo kí gbogbo wa o, ẹ̀yin ọmọ Nàìjíríà láti ilé títí tó fi dókè òkun, ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi, tí ẹ̀ ń wò mí. Ọmọ Nàìjíríà rere, ẹ̀yin ọmọ Odùduwà rere, ẹ bá wa jí bàbá Tinubu. Ẹ jí wọn ní ká gbé pillow kalẹ̀, ọ̀rọ̀ oorun kọ́ ló kàn. Kán tún lè ṣe náà kán tó di pé wọn ó bọ́ síta, wọn làwọn tó ta sí. Kí ló kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ Niger? Niger, Nigeria, ọmọ ìyá, ọmọ bàbá ni wọ́n. Níjọ́ tí Nàìjíríà àti Niger bá láwọn ò ṣàṣepọ̀ mọ́, ogun ńláńlá ni. Nàìjíríà ní fún Niger níná nítòótọ́, wọ́n ń rà ní. Láti bí ọjọ́ 4 lónìí, kò síná ní Niger. Bàbá Tinubu, ẹ̀ ń wọnú ilé bàbá ọmọ olódòdó, ẹ̀ ń wo gbogbo Nàìjíríà tí wọ́n ń suffer, tẹ́bi ń pa wọ́n, ẹ̀ tọ́jú wọn, ẹ wá tó nàṣẹ̀ wá bá wa nílùú òdì kejì tó. Ẹ mọ múra bí tẹ́ ẹ gbà wá sí o, torí tẹ́ ẹ bá fi ṣe tán bá fi lé àwa àjèjì, àwọn ọmọ Nàìjíríà tá a wà ní Niger, tá bá fi lé wa kúrò, kẹ́ ẹ mọ tọ́jú bí tẹ́ ẹ bá kó wa sí o. Tọrọjọ́ 7 tẹ́ fún wọn, tẹ́ ẹ ní kàn fi dá oyè, ibo náà ti ń ṣerú ẹ̀? Kí ló kàn yín? Fálànà gbọ́ tí ẹ torí ara ẹni là á gbọ́. Bàbá ẹ̀ sì gbọ́ tilé náà kẹ́ tó mọ̀ gbọ́ títa. Ẹ mọ̀ kó títí yín bá wa ò, jẹ́jẹ́ wa làwa jókòó ń bí báyìí. Ọmọ Yorùbá ni wá, Nìjẹ́ là ń gbé, ibẹ̀ la mọ̀, ibẹ̀ ni jíjẹ mímu wa ti ń jáde. Àlọ́nà bòmí àmọ́ bá a bá wálé lónìí, àlejò ni wá. Tá a bá wá sí Nàìjíríà lónìí, tá a bá dé, wọ́n mọ̀ pé àwọn àlejò dé ìlú títí wa ní bí báyìí. Niger is our country. Don't spoil our country for us. Don't let them send us out of country. We are Nigerian. Ẹ má lè wá kúrò níbi tá a wà, ẹ má lè wá kúrò nídìí ẹrù wa. Bàbá, ẹ dìde lójú oorun, ẹ tají o bàbá. Oorun tẹ́ ń sùn kò lè help, and it's better kẹ́ kọ́kọ́ yanjú ilé náà kẹ́ tó wá bá wa níbí báyìí. Ogun títí yín náà fi mú wa ń bí o. Ẹ má jẹ́ kan fogun yín, ẹ má jẹ́ kan fi mú wa o. Àrí iná wo kì í kú, iná wo kú ní Niger rí láti jẹrin sí. Àní nánú òkun pirimpirim láwà, àní torchlight ilé, àní lantern. Ìmọ̀ náà ti ń yọ̀yàn kúrò lórí oyè tán ń dá yẹn padà síbẹ̀. Ọ̀dọ̀ yín láti kọ́kọ́ gbọ́ o. Bàbá, ẹ tají lójú oorun o, ẹ tají o, torí nǹkan tí ó tójú oorun yín, tí ó ti ojú oorun yín bọ̀, kò ní rọ̀ o. Ẹ tají, ẹ mọ̀ kó bá wa o.
Yes, ẹ káàbọ̀ padà. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ. Èmi náà tún ni mo tún ṣe kí ni mo tún sálámọ̀ sí gbogbo yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, a kú dédé àsìkò yìí. Yes, àwọn ọmọ Nàìjíríà tí wọ́n wà nínú ìjẹ, wọ́n ti kígbe bọ ẹnu o. Mo lérò pé gbogbo ẹ̀yin tẹ́ wo fídíò yìí lẹ gbọ́ kan tí màmá yìí sọ nínú fídíò yìí. Wọ́n ní President Bọ́lá Ahmed Tinubu, ẹ jí lójú oorun, èyí tẹ̀sùn tó. Wọ́n ní kẹjí, ó ti wá lẹ́tí kẹ báyìí, ó ti wá kọjá bẹ́ẹ̀, eléyìí ti wá ká màmá, ó kọjá àfẹnuròyìn. President Bola Ahmed Tinubu, Baba Jagaban, the one and only Jagaban of Nigeria, the one and only Jagaban of Lagos State, the one and only Jagaban of Maiduguri, àbí bo ni ká pè yìí báyìí sí? Jagaban àti bolẹ̀ tún jẹ́ sí. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ súnmọ́ bí gbogbo ẹ̀yin wọ́n Nàìjíríà, ẹ jájọ sọ àsọyépọ̀. Mo lérò wípé gbogbo yín pátápátá lẹ́gbọ́n kan tí màmá yẹn sọ nínú fídíò. Màmá yẹn jẹ́ kó yé wa wípé ọmọ Nàìjíríà làwọn, Niger làwọn fi ṣe lé, Niger làwọn ti ń sọ̀rọ̀, Niger làwọn ti ń lo gbogbo lifestyle ayé àwọn, àwọn ti di ọmọ Niger, àbí bẹ́ẹ̀ kọ́? Màmá yẹn tún wá sọ kankan, wọ́n ní kí ló fẹ́ fa wàhálà, kí ló dé tó jẹ́ titi yín ló fẹ́ dá wàhálà sílẹ̀? Wọ́n tún wá sọ statement kan tó tún wá ṣe kí ni tó jẹ mí lógún jù nínú ọ̀rọ̀ tí màmá yìí sọ. Lẹ́yìn ẹ̀mí àwọn èèyàn, èyí tó tún ṣe kí ni tó tún kan Lady K gbọ̀ngbọ̀ngbọ̀n. Màmá yẹn sọ̀rọ̀ nípa iná. Bàbá Jagaban, Màmá yẹn ní láti ìgbà yìí, iná ò lọ rí ní Niger. Ìyà náà ń jẹ wá Nàìjíríà o. Èmi bí tí mo ṣe ń bá yín sọ̀rọ̀, èmi ò níná o láti bí ijọ́ 3 o. Láti bí ijọ́ 3, Lady K Ìfẹ́ Olúwa Show, mi ò níná ní ilé mi, generator ni mò ń tàn. Bàbá Jàgàbá, ẹ gbọ́ bí wọ́n ṣe ń gbádùn iná ní Niger o. Ẹ gbọ́ nǹkan tí màmá yìí sọ. Máa tún fídíò yìí play o. Ẹ bá mi pín ètò yìí. Alógun wà Nàìjíríà, bàbá Jàgàbá, á lọ sógun ìta, ogun tinúlé ní kẹjẹ ká sì jà ká parí náà. Màmá yẹn ní látìgbà táwọn ti wà ní Niger, iná ò lọ rí ní Niger o. Bàbá Jàgàbá, látìgbà tẹ́ ti wọlé president ní Nàìjíríà, láti day one lára ti ní gbogbo Nàìjíríà, ní ìdààmú ti dé bá gbogbo Nàìjíríà, lára ò tí rókun, lára ò rẹ̀dìyẹ. The same thing yín lẹ́tún lọ kó bá wọn ní Niger sí yìí o. Wọ́n ní láti bí 4 days wọn ní nọ́mọ́ ní Niger. Yéé, Lady K, calm down. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé. Bàbá Jàgàbá, kò tí pé 3 months tẹ wọlé president ní Nàìjíríà, ìnira yìí ti pọ̀ jù, ìyà ti pọ̀ jù, ebi ti pọ̀ jù. Ẹ tútù ti kó ogun titi yín tẹ kó bá wa ní Nàìjíríà, tá a sì ń momi sí, tí a lè mí délẹ̀. Ẹ ti kó lọ bá wọn ní Niger o. Wọ́n ní láti bí 4 days wọn ò níná, wọ́n ní náà lu wọn ò lọ rí. Bàbá Jàgàbá, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni ohun tó ń ṣẹlẹ̀? Kí ló fa gbogbo wàhálà yìí? Bàbá Jàgàbá, ẹ ṣé ẹ dúró náà, ṣe dandan ni ẹ fẹ́ break record? Ẹ ti break ẹ. Bọ́lá Ahmed Tinubu is one of Nigeria president. Nobody can deny it. Nobody can erase your name kúrò nínú ìwé àkọsílẹ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Orúkọ yín ti wọ̀wé. Kí ló dé tẹ́ fẹ́ ká gbádùn ayé wa? Kí ló fa wàhálà, bàbá Jàgàbá? Ẹ wo iná. Mo sọ, mo ní gbogbo nǹkan ni Buhari fi ṣe kíni ló fi tẹ́ wọn lọ́rùn ní ìlú Niger tó jẹ́ ìlú ẹ̀. Ẹ wò ṣoṣo, ẹ̀yìn yìí náà lẹ wo ṣoṣoṣoṣo lẹ ti Buhari débẹ̀, ọmọ another country, ẹ gbé wá kó wá jẹ president lé wa lórí. Ẹ wo bí wọ́n ṣe ń gbádùn náà ní Niger. Ìyà iná ń jẹ wá, ẹ tún wá fẹ́ lọ dá ogun sílẹ̀. Bàbá Jàgàbá, à lọ jagun, à fẹ́ wọ̀. Ṣe ti gbọ́? Ṣe rí ibi tọ́rọ̀ yín dé dúró yìí? Ẹ̀bẹ̀ ló dẹ́kun. Lady K bẹ́yìn ẹjọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ àrí mú mi. The poor cannot breathe. The poor people, we can't breathe. Let us breathe. We are tired of suffering and smiling. We are what? We are tired of suffering and smiling. Ìyà tẹ́ fi jẹ wá ti tó jẹ́, bàbá Jàgàbá. Ẹ ti fìyà jẹ wá jù. Ẹ ti fi ojú ọlá wa gbolẹ̀. Ẹ ti fi ojú wa rí rẹ́dẹ̀rẹ̀dẹ̀, ó ti pọ̀ jù. Ìjọba yìí yóò sàn wá. Ìjọba Tinubu ń febi para ìlú. Ìjọba Tinubu, ìnira ló mú dání, ìfòwò ló mú dání, wàhálà ló mú dání, àgbádùn. Ọmọ wa ni èmi lọ́kàn, èmi lọ́kàn, ẹgbẹ́ kìíní wa, èmi lọ́kàn. Wọ́n ti gbé fún yín sí, ẹ ti fara ní ará ìlú, ẹ ti kó gbogbo ìlú sínú ìdààmú. Àwọn tó tún wà lẹ́yìn odi, ẹ jẹ́ kó gbádùn mọ́ báyìí. Ẹ̀yin èèyàn, àwọn tó wà lẹ́yìn odi tí wọn ò sí ní Nàìjíríà, President Bola Ahmed Tinubu ò jẹ́ kí wọ́n gbádùn. Ṣé tí ìlú yín bá daṣọ́, máa sá kúrò nílùú yín lọ sílùú onílùú? Ìlú onílùú tó tún wà, tó ti ń sọ̀rọ̀, tó ti ń ṣọlá ní ìlú Niger, ẹ tún ti kó ogun lọ bá wọn níbẹ̀. Bàbá Tinubu, ẹ withdraw. Yorùbá nation la fẹ́. One Nigeria kò work mọ́. One Nigeria is a failure. One Nigeria is a madness. One Nigeria is suffering and smiling. A ṣe one Nigeria mọ́ o, bàbá Jàgàbá. Ó ti sú wa. Èyí tẹ́ fìyà jẹ wá tó. Ẹgbọ́n ohun tí màmá yẹn sọ. Ẹ bá mi tún fídíò yẹn, bá mi tún wò ní ẹ̀kan sí i, kẹgbọ́n ohun tí àwọn ará Niger, ọmọ Nàìjíríà tó wà ní Niger, kẹgbọ́n ohun tí wọ́n sọ. Ẹ bá mi tún wò.
Mo kí gbogbo wa o, ẹ̀yin ọmọ Nàìjíríà láti ilé títí tó fi dókè òkun ní gbogbo
Wọ́n ní ẹ jí lójú oorun.
Tí ẹ̀ ń wò mí, ọmọ Nàìjíríà rere, ẹ̀yin ọmọ Odùduwà rere, ẹ bá wa jí bàbá Tinubu.
Ẹ jí wọn ní ká gbé pillow kalẹ̀, ọ̀rọ̀ oorun kọ́ ló kàn. Kán tún lè ṣe náà kán tó di pé wọn ò bọ́ síta, wọn làwọn tó ta sí. Kí ló kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ Niger? Niger, Nigeria, ọmọ ìyá, ọmọ bàbá ni wọ́n. Níjọ́ tí Nàìjíríà àti Niger bá láwọn ò ṣàṣepọ̀ mọ́, ogun ńláńlá ni. Nàìjíríà ní fún Niger níná, nítòótọ́ wọ́n ń rà ní. Láti bí ọjọ́ 4 lónìí, kò síná ní Niger. Bàbá Tinubu, ẹ̀ ń wọnú ilé bàbá ọmọ olódòdó, ẹ̀ ń wo gbogbo Nàìjíríà tí wọ́n ń sọ́fà tẹ́bí ń pa wọ́n, ẹ̀ tọ́jú wọn, ẹ wá tó nàṣẹ̀ wá bá wa nílùú òdì kejì. Tó ẹ mọ múra bí tẹ́ ẹ gbà wá sí o, torí tẹ́ ẹ bá fi ṣe tán bá fi lé àwa àjèjì, àwọn ọmọ Nàìjíríà tá a wà ní Niger, tán bá fi lé wa kúrò, kẹ́ ẹ mọ tọ́jú bí tẹ́ ẹ bá kó wa sí o. Tọrọjọ́ 7 tẹ́ fún wọn, tẹ́ ẹ ní kàn fi dá oyè, ibo náà ti ń ṣerú ẹ̀? Kí ló kàn yín? Fálànà gbọ́ tí ẹ torí ara ẹni là á gbọ́. Bàbá ẹ̀ sì gbọ́ tilé náà kẹ́ tó mọ̀ gbọ́ títa. Ẹ mọ̀ kó títí yín bá wa ò, jẹ́jẹ́ wa là wá jókòó ń bí báyìí. Ọmọ Yorùbá ni wá, Nìjẹ́ là ń gbé, ibẹ̀ la mọ̀, ibẹ̀ ni jíjẹ mímu wa ti ń jáde. Àlọ́nà bòmí àmọ́ bá a bá wálé lónìí, àlejò ni wá. Tá a bá wá sí Nàìjíríà lónìí, tá a bá dé, wọ́n mọ̀ pé àwọn àlejò dé ìlú títí wa ní bí báyìí. Niger is our country. Don't spoil our country for us. Don't let them send us out of country. We are Nigerian. Ẹ má lé wa kúrò níbi tá a wà, ẹ má lé wa kúrò nídìí ẹrù wa. Bàbá, ẹ dìde lójú oorun, ẹ tají o bàbá. Oorun tẹ́ ń sùn kò lè help, and it's better kẹ́ kọ́kọ́ yanjú ilé náà kẹ́ tó wá bá wa níbí báyìí. Ogun títí yín náà fi mú wa ń bí o. Ẹ má jẹ́ kan fogun yín, ẹ má jẹ́ kan fi mú wa o. Àrí iná wo kì í kú, iná wo kú ní Niger rí láti jẹrin sí. Àní nánú òkú pirimpirim láwà, àní torchlight ilé, àní látà. Ìmọ̀nà tí ń yọ̀yàn kúrò lórí oyè tán ń dá yẹn padà síbẹ̀. Ọ̀dọ̀ yín láti kọ́kọ́ gbọ́ o. Bàbá, ẹ tají lójú oorun o, ẹ tají o, torí nǹkan tí ó tójú oorun yín, tí ó ti ojú oorun yín bọ̀ kò ní rọ̀ o. Ẹ tají, ẹ mọ̀ kó bá wa o.
Yes, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Àwọn ọmọ Nàìjà tó wà ní ìlú Niger, àwọn ni wọ́n kígbe bẹnu, ni wọ́n máa riwo pa. Bàbá Jàgàbá, ẹ jí, ẹ má sùn. Èyí tẹ́ sùn tó, èyí tẹ́ sùn títí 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 tí kẹ́ tó wọlé s'Aso Rock, ó ti tó. Ẹ má tún lọ sùn débi tí nǹkan míì máa ṣẹlẹ̀ ní Aso Rock. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, tẹ́ bá wo fídíò, ẹ jọ̀ọ́, ẹ ran ministry mi lọ́wọ́, ẹ bá mi share ètò yìí. Ẹ̀yin tí ẹ bá ti subscribe, ẹ subscribe sí. Ẹ jẹ́ kí gbogbo ayé kó mọ̀, ẹ bá mi share, ẹ jẹ́ kí gbogbo ayé kó mọ̀ wípé àwọn ọmọ Nàìjíríà tí wọ́n wà lórílẹ̀‐èdè Niger, wọ́n ti ṣe kí ni, wọ́n ti fárígá o. Wọ́n ní kí bàbá Tinubu kí wọ́n bọ́lẹ̀ ńbẹ̀, àwọn òfọwọ́tọ́ ló ń gbé wá yẹn, wọ́n fara ní àwọn inú Nàìjíríà ò dáa, làwọn ṣe ṣe kí ni, làwọn ṣe lọ sí ìlú bòmíì, kọ́ má tún wá kó ogun wá jà àwọn nílùú ibi tí wọ́n wà. Ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi tẹ top up, ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ẹ bá mi jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé YouTube tí Lady K Ìfẹ́ Olúwa Show tó tún lò nísìn òun ni. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy tí ẹ bá nídìí àgbo jẹ̀dí. Mo sọ̀rọ̀ díẹ̀, inú nǹkan mi, mo jókòó, gbogbo ẹ̀yìn ń ro mí, mi ò lè tàtẹ̀kọlẹ̀, nǹkan ọmọkùnrin mi ò lè le dáadáa, mi ò lè ṣọwọ́ kìíní, ọwọ́ kejì, ọwọ́ kẹta. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà nírú position bẹ́ẹ̀ yẹn, solution yìí sí gbogbo ìṣòro tẹ́ni yẹn, ẹ pè èmi Lady K Ìfẹ́ Olúwa Show lórí WhatsApp number mi, or kẹ́ text mi kí n fún yín ní phone number T Health Natural Herbal ajẹ́bídán lẹ́lẹ̀. Mo fi ọwọ́ ìsọ̀yà, mo ṣe onídùúró wípé ẹ nira product T Health Natural Herbal kẹ́ regret. Either àgbo jẹ̀dí wọn lẹ́ra ni, àbí manpower, àbí back pain, àbí alẹ́ ọ̀pá ẹ̀yìn, any one of these products tí ẹ bá rà, confirm confirmation lélẹ̀, ẹ ní ever regret. Ajẹ́bídán lélẹ̀. Mo lè fi ọwọ́ ìsọ̀yà fún yín pé tí ẹ bá rà á, nínú èpè, nínú àdúrà, ẹ fi kọ́ ránṣẹ́ sí èmi Lady K. Bákan náà dẹ̀ ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó dáa, ọṣẹ tó dáa, àbẹ́yìn tó jẹ́ pé ọṣẹ nìkan lẹ fẹ́ máa lò, ẹ fẹ́ lo cream, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ pè mí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Màá send phone number Danari Skin Care, Máa send ẹ̀ sí yín. Òun ló ń ta àwọn ọṣẹ ìwẹ̀ tó dáa tẹ́ lè máa lò láì lo cream, tí colour yín dẹ̀ máa jáde, tẹ́ máa mọ́ láwọ̀, tẹ́ máa ṣe rí. Danari Skincare ló ń tà á. Bákan náà dẹ̀ ni cream náà lẹ́yìn fẹ́ tí kò sí wípé tẹ́ bá lò, ẹ máa máa sweat, tó dẹ̀ máa ṣiṣẹ́ dáadáa. Ẹ fẹ́ treat pimples yín, ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín ní nọ́mbà Danari Skincare. WhatsApp number mi, Lady K Ìfẹ́ Olúwa Show, WhatsApp number mi nìyí: 09153603347. Phone number mi tẹ́ lè fi get mi ní lórí WhatsApp, 09153603347. WhatsApp number mi nìyẹn. Ojú òní tí wà o, ire àti àánú Ọlọ́run a máa wá wa rí. Ogun òní kó wa, ogun òní jà wá. Yorùbá Nation, no retreat, no surrender. Yorùbá Nation la fẹ́. Ẹ ṣé.